Òwe kan tí wọ́n máa ń pa wípé bólúbàdàn bá wọ níkà, ó mẹgbẹ́ bàbá ẹni tó ń ṣe. Èmi kọ́kọ́ rò wípé wọ́n ń fi òwe yẹn, wọ́n kàn fi ń pọ́n àwọn Olúbàdàn lé ni, ṣùgbọ́n àná ni mo tó ṣẹ̀ mọ ìtumọ̀ ẹ̀ wípé lóòótọ́ ni, bólúbàdàn bá wọ níkà, ó mẹgbẹ́ bàbá ẹni tó ń ṣe. Fídíò tí ó jáde lánàá ní Ọ̀yọ́ State, níbi táwọn bàbá wa méjèèjì, Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, bàbá wa Abímbọ́lá Ọ̀wọ́adé, àti bàbá wa Kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Ládọjà. Fídíò yẹn tó jáde, mo ti tètè rí immediately tó ti jáde, ṣùgbọ́n mo decide láti má sọ nǹkan kan lórí ẹ̀, torí wípé nígbà tí mo wo fídíò yẹn, ohun tó kọ́kọ́ wá sí mi lọ́kàn ni wípé possibly bàbá wa Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Ládọjà, possibly ó ṣeé ṣe kí wọ́n má notice wípé Aláàfin nawọ́ láti kí wọn. So for that reason, mo wò wípé jẹ́ kí n má sọ̀rọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n tó wá prompt mi láti wá ṣe fídíò eléyìí, òun ni report kan tí mo kà nínú news láàárọ̀ yìí, tí wọ́n ní àwọn ọba, àwọn baálẹ̀, àwọn mọ́gàjí, àwọn ọmọ Ìbàdàn, wọ́n pe Governor Ṣèyí Mákindé pé kó caution Aláàfin Ọ̀yọ́, ìyẹn bàbá wa Ọ̀wọ́adé, wípé Ìbàdàn kò sí lábẹ́ ìṣàkóso ìlú Ọ̀yọ́ o, àti wípé ìgbéraga Aláàfin ó ṣẹ̀ ń pọ̀ jù, pàápàá sí Olúbàdàn. Newspaper publication yẹn ló jẹ́ kí n wá mọ̀ wípé bàbá wa Olúbàdàn, wọ́n mọ̀ọ́mọ̀ ṣe nǹkan ṣe yẹn ni, kò ń ṣe wípé wọn ò rí wípé Aláàfin nawọ́ sí wọn. Now, nígbà tó ti wá clear ń sìn wípé deliberately ni bàbá wa Olúbàdàn ni wọ́n ignore ọwọ́ Aláàfin, mo lè sọ̀rọ̀ lórí ẹ̀ ń sìn. Àkọ́kọ́ observation mi ni wípé gbà á lénìí, gbà á lọ́la, tójú ọ̀hún ò bá fọ́, ràbọ̀ràbọ̀ ló máa ń wò. Mo rò pé ẹnu ṣẹ̀ ń kun bàbá wa Aláàfin Ọ̀yọ́ jù. Ó dàbí ẹni wípé ẹnu ti ń kun bàbá wa Aláàfin Ọ̀yọ́ jù. Nǹkan méjì ni mo dẹ̀ rò wípé ó lè ṣokùnfà irú ìwà tí Aláàfin hù. Àkọ́kọ́, òun ni irú orientation tí wọ́n fún wọn, bóyá nípa ìbí tàbí nígbà tó ń fẹ́ jọba. Ó lè má jẹ́ fault Aláàfin, ó lè jẹ́ fault àwọn afọbajẹ tàbí àwọn àgbààgbà kan tó jẹ́ wípé orientation tí wọ́n máa fún Aláàfin ni wípé kò sí ọba kan nílẹ̀ Yorùbá tí ó ju Aláàfin lọ. Bóyá irú orientation yẹn ló pọ̀ jù nínú gbogbo ohun tí wọ́n sọ fún Aláàfin kó tó di wípé wọ́n di ọba, because if not, ẹ̀yin náà jẹ́ àwò eléyìí ò ń ṣe tọ̀tẹ̀, ó dẹ̀ hàn sọ́lọ́run. Gbogbo tí mò ń sọ yìí, mi ò sọ pẹ̀lú ọ̀tẹ̀, ṣùgbọ́n ó ti ń di lemọ́lemọ́. Ọ̀rọ̀ wípé Aláàfin lolórí gbogbo ọba nílẹ̀ Yorùbá, kò sọ́ba kan tó tó Aláàfin, ó ti wà lọ́kàn bàbá wa Aláàfin eléyìí jù. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò ń ṣe pé ọba ní highest authority ní Nàìjíríà. Then àwọn tí wọ́n bá dẹ̀ jọ jẹ́ ọba, especially ọba tá a bá jọ jẹ́ first class ọba, yàtọ̀ sí wípé a jọ jẹ́ ọba náà, àwọn nǹkan kan wà tá a gbọ́dọ̀ máa ṣe fúnra wa gẹ́gẹ́ bí àpọ́nlé. Ẹ má bínú, example tí mo fẹ́ ṣe, Ọọ̀ni ò ní ever ṣe bẹ́ẹ̀. Ọọ̀ni kò ní ever ṣe bẹ́ẹ̀. Ọọ̀ni tó jẹ́ wípé táwọn tí ò tó gan bá wá kí, òun náà á dìde, á fàpọ́nlé yẹ wọn sí. Ó dáa ká máa pọ́nra wa lé, kò tàbùkù anybody. Tó bá pọ́n mi lé, màá pọ́n ẹ lé. Tí ò bá ń ṣe orientation tán fún bàbá wa Aláàfin, bóyá n tó dẹ̀ wà nínú tiwọn fúnra wọn ni wọ́n ń ṣe, because this is getting too much. Kò yẹ káwọn èèyàn máa fi ẹnu ìbàjẹ́ sọ̀rọ̀ odindi Aláàfin tàbí ẹni orí adé nílẹ̀ Yorùbá for that matter. Àwọn èèyàn ti ń yọṣù tì ètè sọ̀rọ̀ Aláàfin jù, kò dẹ̀ dáa, nítorí wípé ó ti ń ṣe ń common jù nínú ìwà wọn. Ó ń hàn, ó wà too obvious wípé gbogbo nǹkan tó wà lọ́kàn Aláàfin tá a ṣẹ̀ ní ìjà àgbà. Èmi ló lórí aládé, èmi ló lórí ọba, èmi ni number one ọba, ọba kan ò tó mi. And these are old mentality based on n tó ti exist tẹ́lẹ̀ lásìkò Ọ̀yọ́ Empire. Ṣùgbọ́n àsìkò Ọ̀yọ́ Empire kọ́ la wà yìí mọ́. Ojú ti là, ọ̀làjú ti dé, ìlú ti fẹ̀ sí, ìṣàkóso gan ò sí lọ́wọ́ àwọn ọba mọ́. Kò sí nǹkan kan tó bad nínú kí Aláàfin ó dìde pẹ̀lú àyẹ́sí tọ̀wọ̀tọ̀wọ̀ láti kí Olúbàdàn. Ẹ yọ tọ̀rọ̀ pé wọ́n jọ jẹ́ ọba kúrò ńbẹ̀, ọjọ́ orí ńkọ́? Ọjọ́ orí yẹn náà ló mú Ọọ̀ni nígbà tó ṣe jẹ, tó fi kúrò ní Ilé Ifẹ̀, tó wá sí Ọ̀yọ́, tó wá kí bàbá wa Aláàfin Ọ̀yọ́ àná, ikú bàbá yèyé Lámídì Ọláyíwọlá, tí Ọọ̀ni fi kúrò ní Ilé Ifẹ̀, tó wá sílùú Ọ̀yọ́, tó wá kí wọn. Ìyẹn ló parí gbogbo wàhálà Aláàfin àti Ọọ̀ni tó ti exist for a very long time.
Kí Ọọ̀ni náà wá rò wípé ọba ni ó jọba sáyè ẹ̀ ni, èmi náà ọba ni mí, mo jọba sáyè ni, tàbí kó fẹ́ gùn lé àwọn ìjà ayé àtijọ́, òun náà jókòó sí palace ẹ̀. Ṣùgbọ́n ó wò wípé àkọ́kọ́, ẹni yìí tó mi bí lọ́mọ, a lè jọ jẹ́ ọba, ṣùgbọ́n ọjọ́ orí wa ò ń ṣe kankan náà. Ó dìde, ó wá kí Aláàfin. Ìyẹn ló fa respect tí Aláàfin àná náà tí wọ́n ń fún Ọọ̀ni bó ṣe kéré tó. So irú respect yẹn náà ni mo expect wípé ó yẹ kí Aláàfin lè fún bàbá Ládọjà tó jẹ́ Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, bó tiẹ̀ jọ jẹ́ first class ọba, bọ́jọjọba, ṣùgbọ́n síbẹ̀ ipò bàbá là ń bá bàbá, àgbàlagbà làgbàlagbà máa jẹ́. Àṣà ní kí Aláàfin dìde, ó wá dọ̀bálẹ̀. Á kéèyàn dìde, kéèyàn so mọ́yàn, kéèyàn kíyàn, ó dájú kó kàn jókòó, kó fẹ̀yìntì báyìí, kó wá nọwọ́ nígbà téèyàn nọwọ́ sí ọmọ ọnú ẹ̀ tàbí ẹni tí ò tó. Ìwà yẹn ò dáa tó. Even gan kí Aláàfin má nọwọ́, ó jẹ́ kí bàbá Ládọjà tó settle down tán, ó wá rọra gbé etí sí wọn létí, tàbí ó kàn rọra súnmọ́ wọn: "Bàbá, ẹ kújọ́ mẹ́ta. Bàbá, ẹ káàbọ̀, ẹ kújọ́ mẹ́ta," kíní kan, kó má tẹríba, kó má dọ̀bálẹ̀, that is fine. Ṣùgbọ́n Aláàfin wá jókòó báyìí, ó wá nọwọ́, ọ̀nàwọ́ báyìí bígbà tí èèyàn ń kí ọmọ inú yàn. Tẹ́ bá dẹ̀ sọ wípé mo wrong, well, bóyá ojú ìwòye tèmi ni, ṣùgbọ́n bẹ́ẹ̀ mi ṣe rí yẹ kó lọ bẹ́ẹ̀. Òun ni mo ṣe sọ wípé bólúbàdàn bá wọ níkà, ó mẹgbẹ́ bá bẹ ẹni tó ń ṣe tí wọ́n ń pa lówe. Mo ṣe gbà wípé òótọ́ ni. Orin Saheed Òṣùpá, ó ní tó bá pọ́n mi lé, màá pọ́n ẹ lé. Souvenir ò kì í ṣọ̀fẹ́. Tó bá pọ́n mi lé, màá pọ́n ẹ lé. Ìlọsíwájú ilẹ̀ Yorùbá òun ló yẹ kó jẹ àwọn ọba wa lógún, kò ń ṣe ìjà àgbà. Ṣùgbọ́n pẹ̀lú bí bàbá wa Aláàfin Ọ̀yọ́ bí wọ́n ṣe ń bá a lọ yìí, ó ń fi hàn nínú gbogbo ìgbésẹ̀ wọn, nínú gbogbo ìhùwàsí wọn, ó ń fi hàn wípé ìjà àgbà òun ni ó wà lọ́kàn wọn kọjá ìdàgbàsókè ilẹ̀ Yorùbá. Ọba Akran ní Badagry ni wọ́n ti wàjà lánàá. Ó dáa, ṣé wọ́n tún sì lè jà du ipò kankan mọ́ wípé èmi ni olórí ọba kan nílùú Èkó, èmi ni kinní kan nílùú Èkó? Ṣé wọ́n tún lè jà dù mọ́? Ikú lòpin gbogbo, àtẹni tó nípò, àtẹni tí ò nípò, àtẹni tó léèyàn, àtẹni tí ò léèyàn, àtẹni tó lówó, àtẹni tí ò lówó, àti first class ọba, àtẹni tí ò ṣe first class ọba. Ó yẹ káwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, tí n bá ń sọ wípé àwọn àgbààgbà, àwọn tí ẹnu wọn tọrọ nílẹ̀ Yorùbá, mò ń sọ̀rọ̀ àwọn bíi former president Olúṣẹ́gun Ọbásanjọ́, mò ń sọ̀rọ̀ àwọn bíi bàbá wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n jẹ́ current president ní Nàìjíríà, mò ń sọ̀rọ̀ àwọn gómìnà, governors ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, àti àwọn tí wọ́n di ipò mú tó jẹ́ ipò ṣàǹkóṣàǹkó nínú òṣèlú tó jẹ́ ọmọ Yorùbá, àtàwọn àgbààgbà tá a lè fi nǹkan kan tàbí méjì wò wọ́n láti pè wọ́n ní àgbà. Ó yẹ kí wọ́n pera wọn jọ, bóyá kán pe ìpàdé láti bá àwọn ọba aláyé yìí ṣèpàdé. Ohun táwa fẹ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá kọ́ ni wọ́n ń ṣe, especially bàbá wa Aláàfin. Ipò tí wọ́n dì mú, ipò ńlá ni nílẹ̀ Yorùbá. Ọ̀wọ̀ táwọn èèyàn tí wọ́n fún bàbá wa Aláàfin Lámídì Ọláyíwọlá, kò fẹ́ẹ̀ sírú ọ̀wọ̀ yẹn púpọ̀ fún bàbá wa Aláàfin eléyìí, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Mo ń bẹ̀ bàbá wa Kábíyèsí Ọ̀wọ́adé Aláàfin Ọ̀yọ́, ẹ jẹ́ kó gun mí, Ọlọ́run ṣàánú fún wa, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, àmín.
Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akígbà ìlú ìfẹ́ta Ọlọ́run káàkiri àgbàláyé pátápátá, kó tẹ̀fí wò ní fọ́ èyí tẹ́ fi ń gbòòrò ní láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Fọ́nrán kan ni mo rí tí ń jà náà yẹn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ dákun, ẹ bá wo fọ́nrán yìí. Fọ́nrán tẹ́ ẹ wo ohun. Ok. Fídíò ní pause, but mo fẹ́ kí fọ́nrán, kí fídíò yóò tóbi káwọn èrè àtúnyẹ̀ mẹ́rin. Fọ́nrán tẹ̀ ń wò yìí ní òde tí kábíyèsí Aláàfin Ọ̀yọ́ lọ, kábíyèsí bàbá mi náà, gómìnà àná ìpínlẹ̀ Ọ̀yọ́, bàbá dáadáa, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, Ràṣídì Ládọjà ọkọ̀lá Kọbaládé. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wà ń bẹ̀, gómìnà Ṣèyí Mákindé wọ́n wà ń bẹ̀. Kété tí gómìnà, bàbá mi dáadáa, Sẹ́nitọ́ Ràṣídì Ládọjà, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, tí wọ́n wọ ibi tí wọ́n ti ń ṣe ìnáwó, tí wọ́n ti ń pe, tí wọ́n tán wọ patí yẹn, nítorí tí ẹ̀ síbẹ̀ mi ò mọ̀, nǹkan ṣe ń bẹ̀ mi ò mọ̀, ṣùgbọ́n ní tí mo rí ń bẹ̀ lèmi fẹ́ sọ̀rọ̀ sí.
Gbọ́n tí ọba Rashidi Ládọjà wọbẹ̀, wọ́n lọ kí gómìnà, odidi gómìnà dìde fún wọn. Wọ́n wá lọ síbi tí àwọn lọ́balọ́ba jókòó sí. Nígbà níbi táwọn lọ́balọ́ba jókòó sí níwájú, wọ́n bá bàbá mi ọba Ghandi ti Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ Orúmọgẹ̀gẹ̀, wọ́n bá wọn wájú. Ṣọ̀ún ilẹ̀ Ògbómọ̀ṣọ́ dìde láti kí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Àárín méjì ń làwọn fẹ́ jókòó sí lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn, kábíyèsí Aláàfin Ọ̀yọ́ wà ń bẹ̀. Gbogbo àwọn tó wà ń bẹ̀ pátápátá wá dìde fún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́ àwọn jókòó sí sórí ìjókòó. Nígbà tí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, bàbá wa dáadáa, bàbá Rashidi Ládọjà, tí wọ́n fẹ́ jókòó, tí wọ́n jókòó lọ, Aláàfin Ọ̀yọ́ àwọn wà lórí ìjókòó. Lẹ́yìn tó káwọn náà fi dìde gẹ́gẹ́ bí àpọ́nlé, wọn ò dìde. Olúbàdàn tilẹ̀ Ìbàdàn wá fẹ́ jókòó. Nígbà tó wá jókòó, wá fẹ́ jókòó, Aláàfin wá sẹ̀ náwó báyìí. Ẹbí sẹ̀ náwó náà ni náwó báyìí. Ó sì jẹ́rìí bàbá mi dáadáa, bàbá mi Rashidi Ládọjà ẹ̀dá pé bàbá tí bàbá mi ti ń sòṣèlú, wọ́n yá akọ pàkọ́ ọmọ ojú òun, wọ́n yá akọ pàkọ́. Wọ́n ní ìdí ni sí ìṣẹ́ni lọ́jọ́ ìsúnkù símú nígbẹ́tẹ̀ gangan. Àmọ̀ràn kan lèmi ò fún kábíyèsí Aláàfin Ọ̀yọ́. Tẹ́mi bá jírù mi bá jọba, èmi ò wulẹ̀ ní mọ́ bá wọn lọ òde. Kò yẹ kó bọ́ mọ́ lọ òde kankan. Ẹ̀yin ọba, àbùkù tó bá gbogbo ọba lẹ̀ Yorùbá lòde tẹ̀ ń lọ. Àmọ́ tó mẹ́fà láàfin Ọ̀yọ́ nù wọn. Ṣùgbọ́n ọba tó bá fẹ́ wá máa lọ òde, ọba tó bá fẹ́ wá máa lọ òde, ayé social media láwà, ó gbúdọ̀ wà ń bù, ó gbúdọ̀ lè ṣe tí wọ́n ń ṣe lóde. Kí Tinubu wà ń bẹ̀ yẹn, yóò dìde kí Olúbàdàn. Tó Olúbàdàn òkèrè nú ayé, nípa àrírí ni, nípa àgbà ni, nípa ẹ̀kọ́ ni. Ṣé Aláàfin Ọ̀yọ́ jọba Ghandi yìí tó ọba Ghandi tó dìde yẹn, ṣé Aláàfin Ọ̀yọ́ jọba Ghandi lọ ni? Ṣé ní ipò ni? Ṣé ní physical fitness, physical appearance ni? Ṣé ní ọjọ́ orí ni? Tàbá sọ̀rọ̀ mọ́ ẹ pé ẹ̀yin tẹ́ wà mídíà, ẹ̀yin lẹ̀ ń dàrú, àwa là ń sọ tó wù wá, àwọn ọba ò dàrú. Àmọ́ pé àní wọn ò dàrú, ṣùgbọ́n èyí tá à ń rí yìí, a dúpẹ́ lọ́wọ́ social media tó ń jẹ́ ká lè máa rí. Kí n má kúrò yàmùnà tí mò ń gba kábíyèsí Aláàfin Ọ̀yọ́ ni pé á pè mí lọ baṣẹ́, èmi kò wulẹ̀ ní mọ́ lọ patí. Gbogbo ọba pátá lọ́ba láàfin wọn, kò sọba tí èso ọba láàfin rẹ̀. Táyé pẹ́ bẹ́ẹ̀ lọ patí ni tó kálukú ń jókòó sáàfin, kò sábùkù nǹkan tí ó kàn yín láàfin rẹ̀. Ẹnikẹ́ni tó bá ti lọ sí ààfin Aláàfin Ọ̀yọ́, ó ti mọ̀ pé òun dọ̀bálẹ̀ kí aba ni, ó sì mọ̀ pé orí òjókòó ni bàbá wà, bàbá òdìdí kẹ́nìyàn kan láàfin wọn. Gbogbo style tá ẹ fẹ́ máa lò yẹn, style ààfin ni, kì í ṣe style àgbo. Àpèrè yín ò dé patí kẹ́ tó kù láàfin ẹ ti gbápèrè yín lẹ̀. Kẹ́kẹ́ ẹ àdé patí, ẹ àmọ́ síbẹ̀ ni pé bàbá yín ló ní patí, ẹ àmọ́ wúgọ́ wúgẹ̀ wá pán patí. Irọ́, irú àbùkù tí ó mọ̀ kẹ́yìn ní ti ń kàn yín o. Ọlẹ́mí mọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé akórìíra Ọ̀yọ́, ìtẹ́ tèmi fúnra mi, Ọ̀yọ́ mo ti wá, ọmọlé ọ̀tẹ̀ sí ni mí lọ́yọ̀ọ́. Ṣùgbọ́n láyé Yorùbá afẹ́ká wà ní ṣọ̀kan. Mo rán àwọn ọmọ Ọ̀yọ́ kan náà, kíní kan Ọ̀yọ́, ó yẹ kí n sọ̀rọ̀ ẹ tipẹ́tipẹ́, bọ̀ mi ìfẹ́ fún wèrè rẹ̀ popularity ni. Ó ń kọ́ kiri Facebook, Tade Ọlọ́run scam kíní kan 100 million Ọ̀yọ́, kíní kan lórúkọ ìmọ̀ kọ wèrè. Ó kọ ó ti ó wá yóò lẹ fọ́tò mi mọ́, Tade Ọlọ́run scam 200 million, Tade Ọlọ́run scam 10 million, Tade Ọlọ́run scam 50. Ó ṣàkọyé gbogbo mílíọ̀nù tí mò ń scam èèyàn.
Lójú tàwọn yẹn, wọ́n rò bóyá Islam ni wọ́n ń jà fún ni o, bóyá wọ́n defend Ọ̀yọ́ ni, kò tiẹ̀ yé mi, torí Ọ̀yọ́ kìíní kan lórúkọ péjì yẹn tí ń bá mi lórúkọ jẹ́. Àwọn yẹn sọ pé ká pe lọ́ọ̀yà, ká pe pá kan, ká pàwó kan. Mo ní èmi mọ̀ báyẹn ṣẹjọ́, èmi ò nídìí àti mọ̀ wáyàn, torí ẹ̀rí àwọn èèyàn wa náà ní sí báyìí. MS Baba Olówó Èkó, Àkànbí Ọlọ́ba, Akéde Òdua, ẹ fẹ́ bá wọn ṣe, ẹ bá wọn ṣe debate. Debate wọlé bá wọn ṣe? Àwọn ní wọ́n ní tó fẹ́ defend, tẹ́ máa sí fídíò yín kó lọ mọ defend ẹ̀. Ẹ̀yẹ ṣe fídíò yẹn kó lọ online. Aláwọn kú ṣeun, wọn sálè wá block pé wọn lè wá sí péjì tí yín wọ́n á ṣe fídíò ńbẹ. Àwọn tẹ̀sí bá sọ̀rọ̀, ọlọ́pọlọ ni wọ́n, orí wọn pé. Ẹ̀yẹ ṣe fídíò yín ẹ̀ kó lọ online. Tá fẹ́ defend fídíò yín, wọ́n wà defend ẹ̀. Tá defend ẹ̀ tán, inú defend tó bá tún sọ, ẹ̀yin tó ń ṣe fídíò míì, wọ́n ní pé omi ti ń gbé Islam àwọn lọ náà sì ní ká wọn ṣe debate. Debate lè bá wọn ṣe. Ohun tí ó jẹ́ ohun tó mú akáni handicap tó mú rọ́wọ́ múnu, yóò pe mùsùlùmí, yóò pe Kìrìsìtẹ́nì wá, yóò bá wọn ṣe debate, yóò máa fi wọn bá wọn ṣe debate, yóò máa fi Bible bá wọn ṣe debate. Ah, nídìí àti mọ defend àwọn tí o àwọn òótọ́ là gbé dání. Kí là ń defend? Mo è defend òótọ́, òótọ́ ló mọ́ defend rẹ̀. Táwọn ti wá fẹ́ bá wọn ṣe debate, àwọn mọ defend àwọn ẹgbẹ́ àwọn náà fẹ́ mọ afẹ́ mọ defend òótọ́ nìyẹn. Mo è defend òótọ́, òótọ́ ló defend rẹ̀. Nbẹ kọ́ mo lọ. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, kí ló dé ẹnu ń kùn yín? Ẹnu ó ń kùn yín, ó sì mọ́ dùn mí lọ́pọ̀lọpọ̀ gbà. Èyí lọ́pọ̀lọpọ̀ rò tó fi rò pé àbí ta Ọlọ́run kórìíra Ọ̀yọ́ ni. Mo wá sọ fún yín lónìí pé èmi ta Ọlọ́run gangan, ọmọ Ọ̀yọ́ ni mí. Ẹ mọ̀, ṣùgbọ́n nǹkan wà ní Ọ̀yọ́. Ọ̀yọ́ mọ́ ríra bí olórí, bí ẹni pé àwọn olórí gbogbo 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 àgbáyé, àwọn olórí gbogbo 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 lẹ̀ ó tù tí o bá ní wa bí olórí tí lè rí ẹ̀bí olórí lórí gbogbo ànígbà fúnra wa, á kàn máa dàrú lọ ni. Kò sígbà tí ó ní dàrú sí gbogbo bá ní wa bí olórí. Mo wá wo fọ́nrán ìwo fọ́nrán ìwo fọ́nrán kò tiẹ̀ fẹ́ yé mi pé à ìmọ̀ pé ọ̀rọ̀ yẹn ti wọ́ọ̀sì, ó ti burú débi tó dé yìí. Tó wá fi lè mú odidi gómìnà Ṣèyí Mákindé dìde fún Olúbàdàn, ọba pọ̀ mbẹ́ yẹn, ọba Ghandi dìde fún Olúbàdàn, ẹ̀yin wá wá bẹ́ẹ̀, ẹ wá jókòó pẹ́rẹ́ mu. Kí ẹ ṣe dandan ní kí ẹ bá wọn ṣe nàá. Ibi tí wọ́n á pè wọ́n sí, tí a ti mọ̀ pé Olúbàdàn ń bọ̀ ńbẹ̀, ọba Ghandi ń bọ̀ ńbẹ̀, Ọọ̀nìrìṣà, tí a ti mọ̀ pé wọ́n ń bọ̀ ńbẹ̀, kí ẹ dandan ní kẹ́yìn ọ̀ wá, kí ẹ dandan ní kẹ́ ẹ bá wọn ṣe. Léyìí tí wàá fẹ́ mọ́ fa ìdójútì. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, kí ẹ dandan ní kójú ó tì yín, ojú ò sì ní tì yín láíláí. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ojú ò ní tì yín láíláí, kí ẹ dandan ní kójú ó tì yín, ojú ò ní tì yín láíláí. Ẹ bá tó àárín ṣe gbogbo apáta ọmọ Oòduà gbogbo wa. Ibi ẹ bá ti rí mútàn yín wá, ibi ẹ bá ti rí ọ̀tọ̀tàn rẹ, Ifẹ̀ gbogbo wa ti wá. Ẹ wá sọ pé ìgbà tó wá dọmọ tán, ó tún dọmọ lórí bàbá rẹ, ó tún di bàbá lórí ọmọ, di bàbá lórí bàbá rẹ. Ìwọ ló mọ̀tàn tó fẹ́ mọ̀ sọ, ṣùgbọ́n gbogbo apáta Ifẹ̀ láti wá. Wá lè sọ pé ìgbà tí ìwọ náà dọ́yọ̀, ó tún wá lọ di ìwọ ọmọ wa lọ di bàbá lórí bàbá rẹ. Ìmọ̀ bí ọmọ lè di bàbá lórí bàbá rẹ ni. Torí mo rí àwọn kan náà, òpònú kan náà tán pàtàn Jẹ̀bú tán ni ẹ o, àwọn Ìjẹ̀bú o, ìkan ní àwọn Ìjẹ̀bú o, Málì làwọn ti wá o, àwọn dèdèrìn olórí kúkú tí ò mọ kankan. Yorùbá, ìtàn wa ò dàrú, torí àwọn ìlú tá a ní, ìlú kan kò lára ìlú kan, ìlú kan kò lára ìlú kan, ìlú kan kò lára ìlú kan. Ohun tó yẹ kí gbogbo ó fẹ́nu. Tẹ́ ẹ bá dé Èkìtì, ẹ rí Òde Èkìtì. Bẹ́ẹ̀ Ìjẹ̀bú, ẹ ròde Rẹ́mọ.
Bẹ́ẹ̀ bá dé Èkìtì, ẹ rí Ìlara Èkìtì. Bẹ́ẹ̀ dé Jẹ̀bú, ẹ rí Ìlara ń Jẹ̀bú. Ìlara tó wà, Ìlara kan wà ní Jẹ̀bú, Ìlara kan wà lọ́nà Èkó. Téèyàn bá gba ọ̀dọ̀ Ẹ̀pẹ́, Ìlara wà ń bẹ̀ náà, Ìlara wà lẹ́kìtì. Ìlú pọ̀ bẹ́ẹ̀ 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 tẹ́kítẹ́ bá ti rí bí lẹ́mọ̀ rí bí. Tí a fẹ́ mọ̀ pé, tí a fẹ́ mọ̀ pọ̀ kan ni wọ́n, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn àgbàlagbà, ẹ wò tán wọn. Bẹ́ẹ̀ ni Ìkòyí, ìlú pọ̀ tó jẹ́ pé tẹ́ fi mọ̀ pé fámìlì làwa ìran káàárọ̀ òjíire, àwọn ọmọ òtúfẹ̀ fámìlì ni wá, àpín kì í sáwà láti wá mọ tanná wá àyàn kí àwọn ìlú tó ti sọnù látara ìran òtúfẹ̀, àwọn olówó amọ̀ wá wá kí pé wọ́n dẹ̀ pé wọ́n lọ́mọ fẹ̀ làwọn náà. Benin ò lè fi wá ṣeré, wọ́n ti mọ̀ pé ara wa làwọn ti jáde. Àwọn Kútọ́nù bẹ́ẹ̀ náà, wọ́n mọ̀ pé ara wa làwọn ti jáde. Àwọn Ghana, àwọn kan lára wọn mú kára wọn làwọn ti jáde. Tó ní wèrè kan yóò àti pé wà yóò àti pé jẹ́gbọ́ láti Mali sẹ́ẹ̀sì mọ̀kọ́rọ̀ wèrè ni. Nípasẹ̀ ìdí èyí, àwọn ọmọ òtúfẹ̀, àwọn ọmọ káàrọ̀ òjire, ọ̀kan náà ni wá. Mo sì mọ̀ pé ẹni tó mẹ́jọ wá náà ni látìgbà tí kábíyèsí Aláàfin Ọ̀yọ́ tí wọ́n ti dé náà, àgbà tí wọ́n ti dé lẹ́jọ́ ti ń wá lórí pé ọba kan báyìí wọ́n ṣe báyìí sí, wọ́n ṣe báyìí sí ọba kan báyìí, ọba kan báyìí ṣe báyìí, àgbà tí wọ́n ti dé lẹ́jọ́ ti ń wá. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, dákun, ẹ má jẹ́lẹ̀ yóò bàjẹ́. Gbogbo tẹ́ ń ṣe yìí, ìtàn lẹ́ ń kọ́, ẹ̀ ń kọ́ tán ni. Gbogbo tèmi náà ṣe yìí, ìtàn lèmi náà kọ́. Wọn tó kálùbá ṣe lónìí, wọ́n fi sọ̀tàn tó bá dọ̀là. Èmi ti sòtọ́ ọ̀rọ̀ tápìrù mi tí mi bá jọba ò rí pàtí ẹnì kankan kó jẹ́ Tinubu rẹ́sì pàtí ìní lọ. Ọba mi pálásì mi ló wà, ọba mi pálásì mi ló wà. Mo sì mọ̀ pé lórí ìtẹ́ tí mo wà pálásì wọn, kò sẹ́ni tán bí dáa kó wá bẹ́ẹ̀ kó mọ́ kí mi kí ọba. Lórí ìtẹ́ tí mo wà pálásì wọn, ìní dídì kẹ́ni kankan. Ó pẹ́ láyé, ojú rẹ̀ mọ̀ níbi ìkan lọ́mọ̀ fọ́ mú. Ó mọ̀ lọ patí, ó ní wá ọ̀nbù, ó wà sẹnu sípò tì, ìkan lọ́mọ̀ fọ́ mú. Àbí ojókòó pálásì rẹ sẹnu sípò tì síjòrò rẹ bẹ̀ kó o ṣe gẹ̀rẹ́gẹ̀ gbẹ̀ ní pálásì rẹ, ó ń kálukú àmọ̀dọ̀bálẹ̀ kí ọ ní, wọ́n mọ̀ bọ̀wọ̀ fún ọ ní. Ọba ní ọ, ọba láti fọba jẹ láláàfin Ọ̀yọ́. Ọ̀tá fi lè mú Aláàfin Ọ̀yọ́ mọ́ lọ patí, tí wọ́n ń pàdé àwọn ọba yòókù, ẹni tó ju ní lọ ó lè ju nínú o. Tẹ́yìn pàdé irú bàbá Ládọjà, bàbá ní o, wọn ègbé Gẹ̀ẹ́sì o, sákúlà ròdù ni wọ́n pẹ́lẹ̀ ní o. Àwọn Tinubu gan mọ̀, àwọn Tinubu gan mọ̀ Ládọjà pé sákúlà ròdù ni wọ́n pẹ́lẹ̀ ní. Bàbá Ládọjà wọ́n mọ̀ kàǹkà gan, kì í sọ̀rọ̀ pé bóyá ọba kágbé tì. Bàbá Ládọjà kàǹkà gan o, wọ́n kàǹkà gan nu ayé táwọn ọmọ níbo wọn ò dé. Bàbá Ládọjà yẹn sákúlà ròdù ni ẹ mọ̀ pa ẹ́ lẹ̀ ní. Àfi tí a fẹ́ kún oúnjẹ 500 meter lórí yín ló kù. Tí a fẹ́ kún oúnjẹ 500 meter lórí yín, sákúlà ròdù bàbá Ládọjà ẹ mọ̀ pa ẹ́ lẹ̀ ní. Wọ́n tún yọ kọ́rídọ̀. Ẹ wo ọ̀nà kábílà kí mọ́sán dáwàdà. Wọ́n tún yọ kọ́rídọ̀ lórí yín. Tí a fẹ́ kún oúnjẹ sákúlà ròdù lórí yín, ẹ pẹ́ bàbá Ládọjà lẹ̀ ní. Nípasẹ̀ díẹ̀ yìí, ilẹ̀ káàárọ̀ òjíire ó gbúrọ̀ lálàáfíà, ó gbúrọ̀ àníṣọ̀kan. Gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ tó bá ń gbọ́ mi, ẹlẹ́mọ̀ rò pé àtẹ́bíkè sọmọ Ọ̀yọ́ ni, ọmọ Ọ̀yọ́ lè mi. Ibi ó bá ti rí owó tán, ọmọ Ọ̀yọ́ ni mí. Àbúnbọ̀yọ̀ jà bí wọ́n ṣe ní nǹkan ni irọ́. Tábùkù bá fẹ́ tábù lọ́yọ́, àwọ̀ dìfẹ́ǹdì ẹ̀. Ṣùgbọ́n láyé ìgbà tí kábíyèsí ti dé, a rí i pé kinní yẹn ò fẹ́ balance. Àfọmọ Ọ̀yọ́ tí ìbá ṣàbòsí gan ní ó sọ pé ẹ ó táwọn lọ́rùn, ó ṣe kinní kan. Àtúnṣe bílẹ̀ Yorùbá ṣe ní dàrú òun là ń wá. Láṣẹ Olódùmarè, ìṣẹ̀lẹ̀ Yorùbá ò ní dàrú, inú ilé tèmi náà ò ní dàrú, inú ilé tèmi náà ò ní dàrú. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ayé yín ò ní dàrú, ọ̀nà yín ò ní dàrú.
Nigerian students, Ibo lẹ wà? Articulate Nigerian student. Greatest gbogbo. Greatest. Recognize you. Thank you for joining us. Gentlemen of the Fourth Estate of Realm, we appreciate you. And of course, as we proceed in the recognition.
Wọ́n wọlé nígbà tí òun sọ̀rọ̀, ọ̀rọ̀ tí wọ́n láàrin wa ń bí bí òkú kan ní onítọ̀ọ́dí méjì lọ́dọ̀ ìyá òun.
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Arole Baba 1010 Media, no dull am, subscribe sharp sharp.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.